Ṣe bẹ́bẹ́. Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Bẹ́ẹ̀ni. Ìrọ̀rùn ti dé. Ìrọ̀rùn ti dé o. Fáyẹmí ti dé. Oníṣòwò rí tajẹ́ ṣe o. Àgbẹ̀ ń roko ọdún dé. Oníṣòwò tàtà jèrè lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Iṣẹ́ ń lọ kíkọ́kíkọ́ láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Bóyá kásọ̀ ọ̀gbẹ́ di ìgboro. Kásọ̀ gbódì ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó. Ẹbí mọ́ wọn ọmọdé wa. Ó kọ́ra ìlú mọ́ra o. Kò tún kóyán àwọn obìnrin kéré. Ìdàgbàsókè ìlú wa lẹ́kìtì ló jẹ́ Fáyẹmí lógún. Fáyẹmí ṣe bẹ́bẹ́. Ó ṣe bẹ́bẹ́. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ìrọ̀rùn ti dé. Ìrọ̀rùn ti dé. Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹ́bẹ́. Ṣe bẹ́bẹ́. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ẹ wo bó ṣe ń ṣe. Ìrọ̀rùn ti dé. Ẹni tí ìlú Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ó ṣe bẹ́bẹ́. Ó ṣe bẹ́bẹ́. Fáyẹmí Fáyẹmí ni.
Bẹ́ẹ̀ ni Fáyẹmí ṣe bẹbẹ nípínlẹ̀ Èkìtì. Adúpẹ́ adúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Èkìtì tẹ́ ẹ tún ti yí rédíò yín sókè láàárọ̀ yìí. Fáyẹmí ṣe bẹbẹ ńlẹ̀tò tó tún gorí agbágbé. Ẹ kú ojúmọ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ mi ò nílé lóko lódò àtìlẹ́yìn odi. Ọláwálé Àṣàkẹ́ ń lorúkọ tẹ́mi ń jẹ́ o. Mo kí yín káàbọ̀ sórí ètò Fáyẹmí ṣe bẹbẹ fún tòní. Ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ ń wo, ẹ kú kalẹ̀.
Iṣẹ́ ń lọ kíkọ́kíkọ́ láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Bóyá kásọ̀ ọ̀gbẹ́ di ìgboro. Kásọ̀ gbódì ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó. Ẹbí mọ́ wọn ọmọdé wa. Ó kọ́ra ìlú mọ́ra o. Kò tún kóyán àwọn obìnrin kéré. Ìdàgbàsókè ìlú wa lẹ́kìtì ló jẹ́ Fáyẹmí lógún. Fáyẹmí ṣe.
Tẹ́ ẹ̀ bá gbàgbé ní nǹkan ọ̀sẹ̀ 2 sẹ́yìn lórí ètò Fáyẹmí ṣe bẹbẹ, ẹ̀yin alára wa, mo sọ nípa àwọn akitiyan èyí tíjọba ìbílẹ̀ tí wọ́n ń ṣe nípínlẹ̀ Èkìtì. Torí pé ìjọba ìbílẹ̀ ń ló súnmọ́ aráàlú jùlọ gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀, àti pé àwọn tí aráàlú tí wọ́n dìbò yàn gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀ nípínlẹ̀ Èkìtì, mo ló yẹ ó tọ́ kán bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé gbogbo àwọn akitiyan tí wọ́n ń ṣe níjọba ìbílẹ̀ kó wá. Ṣé ò gbàgbé pé òpin ọdún 2019, ẹ̀yin alára wa, ni wọ́n búra fún àwọn alága ìjọba ìbílẹ̀ 16 tí ń bẹ nípínlẹ̀ Èkìtì? Àmọ́ January, ìyẹn oṣù kínní ọdún 2020 ni wọ́n tó bẹ̀rẹ̀ ẹṣẹ́, torí gbà yẹn ni wọ́n wọ ọ́fíìsì. Ṣé ìmátàn yín, ẹ̀yin alára wa nípínlẹ̀ Èkìtì àti gbogbo olólùfẹ́ ètò Fáyẹmí ń ṣe bẹbẹ láàárọ̀ yìí? A ti bẹ̀rẹ̀ pẹ̀lú ìjọba ìbílẹ̀ Èkìtì South West, ìyẹn níjẹ̀ẹ́dógún, níbi tí Ọ̀nàrẹ́bù Kọ́lá Àmírẹ́ títí ń ṣalága wọn bẹ̀. Àmọ́ lọ́sẹ̀ yìí o, ẹ̀yin alára wa, ẹ gbọ́ wérewère nípa ìjọba ìbílẹ̀ èyí tí mò ń lọ. Ìjọba ìbílẹ̀ wo gan ni mo wá gbé wá sórí ètò fún tòní fẹ́yìn ọmọ ìpínlẹ̀ Èkìtì láti tún rí gbogbo akitiyan èyí tí wọ́n ń ṣe, torí pé ẹsẹ̀ èyí tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó ń tọ̀ làwọn alága ọ̀hún náà ni wọ́n ń tẹ̀lé. Tàbá ń sọ̀rọ̀ nípa ìdàgbàsókè èyí tó mọ́yán lórí, ṣe ìmọ̀dà yín lágara, ẹ̀yìn alára wa? Ìjọba ìbílẹ̀ Ìjẹ̀rò yóò kú oyin mọ̀ káàárọ̀ o, níbi kété ń gbọ́ mi níjẹ̀rò local government láàárọ̀ yìí. Ibẹ̀ lọkọ̀ ètò yìí, ibẹ̀ ló darí sí, tó sì lọ rèé gúnlẹ̀ ẹ̀bẹ̀ láyọ̀ àtàlàáfíà. Ìjọba ìbílẹ̀ Ìjẹ̀rò, ìyẹn lábẹ́ alága Ọ̀nàrẹ́bù Olúrọ́pò Emmanuel Ige, àwọn iṣẹ́ àkànṣe lọ́lọ́kan òjọ̀kan tí alága Ọ̀nàrẹ́bù Rọ́pò Ìgè tó ṣe níjọba ìbílẹ̀ Ìjẹ̀rò ni màá láǹfààní láti ṣíṣọ lójú ẹ̀ láwẹ́ láwẹ́ láàárọ̀ yìí fún gbogbo yín, kẹ́ bá lè mọ̀ wípé akàsálíkù ọ̀gá nìkan. Ìlú 16 ní bẹ̀ lájọ abẹ́ ìjọba ìbílẹ̀ Ìjẹ̀rò, ẹ̀yìn alára wa ṣẹ̀ ń dè é, tán sì ní ọ̀pọ̀lọpọ̀ ìgbèríko. Mo kí gbogbo yín láàárọ̀ yìí lẹ́ẹ̀kan sí wípé ẹ kú ojúmọ́ o, torí pé lẹ́yìn tí ẹ bá ti gbọ́ tán ìyẹn gbogbo àwọn akitiyan Ọ̀nàrẹ́bù Rọ́pò Ìgè níjọba ìbílẹ̀ Ìjẹ̀rò, màá ṣí ojú òpó lẹ̀.
Fáwọn olùgbé níjọba ìbílẹ̀ ọ̀hún, torí pé mo fẹ́ wọn ó pè wọlé kí wọ́n já mi tó bá jẹ́rọ mo fẹ́ pa, torí ẹ̀rí jẹ́ kí n nìṣó ni màá ṣe tí ojú òpó lẹ̀ fún wọn láàárọ̀ yìí. Àmọ́ kí n tó wọnú kùnkùndùn ètò Fáyẹmí ṣe bẹbẹ ìyẹn alára wa, ẹ jẹ́ n sáré sọ nípa àwọn akitiyan tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó ń ṣe bẹbẹ nípínlẹ̀ Èkìtì, àwọn akitiyan eléyìí tó tún ṣe ìgbésẹ̀ ọ̀tun fún wa nípínlẹ̀ Èkìtì. Òun ni màá kọ́kọ́ fi ṣíde ètò fún tòní. Ìwọ̀ ẹ̀kú kalẹ̀.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o, Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Bẹ́ẹ̀ni, ìrọ̀rùn ti dé, ìrọ̀rùn ti dé o. Fáyẹmí ti dé. Oníṣòwò rí tajẹ́ ṣe o, àgbẹ̀ ń roko bọ́dún dé. Oníṣòwò tàtà jèrè lásìkò Fáyẹmí.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé ètò Fáyẹmí ń ṣe bẹbẹ ń lọ tàn mọ́lẹ̀ sáwọn ibi tí iṣẹ́ tó dé dúró nípínlẹ̀ Èkìtì láti mú ìdàgbàsókè òun ìtẹ̀síwájú wá bá wa ní. Ẹ wá gbọ́, gómìnà Káyọ̀dé Fáyẹmí ó ń ṣiṣẹ́ takuntakun lórí àwọn àkànṣe iṣẹ́ èyí tó bẹ̀rẹ̀ láàrin ọdún 2010 sọ́dún 2014, ṣùgbọ́n tí ò láǹfààní láti parí ẹ̀ ńgbà náà. Ìṣíkìní nìyún. Ìṣíkejì ń ní àwọn tó jẹ́ wípé ìjọba àná ni wọn kọ́ bí ara sí, tí gómìnà tó tún ṣiṣẹ́ lórí àwọn iṣẹ́ tó jẹ́ ti ìjọba àná ọ̀hún gan, àwọn wọn bẹ̀rẹ̀, àmọ́ àwọn náà ò lè parí ẹ̀. Gómìnà Káyọ̀dé Fáyẹmí ó ní dandan òun ó kọ̀ bí ara sí tòun, torí pé owó àwọn ọmọ ìpínlẹ̀ Èkìtì ni wọ́n rún bẹ̀. Ìyẹn nìkan kọ́, ẹ̀yìn alára wa ṣẹ̀mọ̀ ó di méjì. Ìkẹta lélẹ̀ tó jẹ́ pé ó jẹ́ tuntun tuntun tí gómìnà ṣẹ̀ gbélẹ̀ pé ẹja tún ṣe léyìí láti mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ Èkìtì. Lórí ètò yìí lónìí, ẹ̀yin alára wa, màá sáré bù yín gbọ́ lórí ipò tí àwọn iṣẹ́ ọ̀hún tó wà lọ́wọ́lọ́wọ́ àti ibi tó dé dúró fún ẹ̀yin aráàlú láti mọ̀ pé lóòótọ́ lódodo òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ní Káyọ̀dé ọmọ Fáyọmí ti ṣe gómìnà nípínlẹ̀ Èkìtì. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ pẹ̀lú iṣẹ́ ojú ọ̀nà yíká ìpínlẹ̀ Èkìtì tá a wà yìí, ẹ̀yin alára wa. Ojú ọ̀nà Àgbàdo, Òde, Ìsínbọ̀dé tó lọ sílùú Òmùò ló ti ń wọ ẹ̀wù ọ̀tún bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, nítorí pé wọ́n ti da ọ̀dà sí Àgbàdo, kódà díẹ̀ ló kù kí wọ́n da ọ̀dà ọ̀hún dé Òde. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń ṣètò ẹ̀yìn alára wa, iṣẹ́ líla ojú àgbàrá ó ti ń lọ lọ́wọ́ o nílùú Òmùò. Ṣe mọ̀ pé ìjọba tí ó bá ṣe títì èyí tí ó tọ́jọ́, wọ́n gbọ́dọ̀ la ojú àgbàrá. Èyí ni Káyọ̀dé Fáyẹmí tí ń ṣe gómìnà ń ló pàṣẹ fún kọ̀ǹtíráktọ̀ pé ẹ rí i pé ẹ la ojú àgbàrá tí yóò jẹ́ ìṣàn omi, kó mọ̀ di pé àgbàrá ni ó padà bá títì tẹ́ ẹ bá ṣe jẹ́. Gómìnà tó lójú inú tí ò sùn kó ba lè sùn wájú pẹ̀lú ìpínlẹ̀ Èkìtì. Àwọn kọ̀ǹtíráktọ̀ wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe léyìí ò, ẹ̀yìn alára wa. Ẹja lọ rèé wo ìlú Péjú, Ìrè, Ìgbèmọ̀ tó lọ sí Ìjàn, ọ̀nà tiwọn náà ń kọ́. Mo láyọ̀ láti sọ fún yín láàárọ̀ yìí ó pé agbaṣẹ́ṣe ọ̀hún ó ti ń da ọ̀dà sí títì ìlú Péjú. Láìpẹ́ yìí gan yóò padà da ọ̀dà ọ̀hún dé Ìrè, torí pé iṣẹ́ ń lọ kíkankíkan ń bẹ̀. Ẹja lọ rèé wo Ọyẹ́, Iyè, Ìkùn tó lọ sí ìlú Ọ̀tún. Gómìnà ní ọ̀nà tẹ́ ń ṣe yìí, ẹjọ́ ó tayọ Ọ̀tún, ẹjọ́ lọ rèé dé Ìkùndé rí fáàmù ẹ ṣe débẹ̀. Ṣe rí i pé iṣẹ́ ń lọ kíkankíkan nípínlẹ̀ Èkìtì, ẹ̀yìn alára wa. Ẹ̀dá àjọ lọ sí ìlú Arámọkọ, ojú ọ̀nà Arámọkọ lọ sí Ẹ̀rìjìyàn, Ẹ̀rìjìyàn tó kọjá lọ sí Kọgòsì. Ṣe mátàn yín, tọ̀sán tòru ni wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀. Gómìnà tó ní kí àwọn agbaṣẹ́ṣe ọ̀hún kí wọ́n rí pé àwọn dí gbogbo kòtò èyí tó wà láàrin ìlú Ìgbàrà Odò lọ sí Ìbùjí, láti Ìbùjí lọ sí ìlú Ìlàwẹ̀, Ìlàwẹ̀ tó sì wá sí ìlú Adó Èkìtì, pé gbogbo àwọn kòtò tí ń bá ń bẹ lójú pópónà, ẹ dákun ẹ dínà, òun ò fẹ́ rí kankan bẹ́ẹ̀. Ẹ já lọ rèé wo ojú ọ̀nà Adó Tuntun sí Ìyìn tí à ń pè ní New Adó Ìyìn Road. Níṣẹ́ níṣẹ́ ń lọ ń bẹ̀ lọ́sàn-án lóru, ẹ̀yìn alára wa. Kódà iṣẹ́ ti dé ìdá 50, ìyẹn 50%. Mo wá kí gbogbo ẹ̀yin olùgbé agbègbè Úreje láàárọ̀ yìí, ìyẹn lójú ọ̀nà Federal Poly nílùú Adó Èkìtì. Ṣé ẹ gbàgbé pé lọ́dún tó kọjá ńlòdò kan ṣẹ ló ṣẹlẹ̀ ńbẹ̀ tó sì mú bíríìjì ọ̀hún tó wó lọ, àìmọye dúkìá ńlọ ṣòfò? Kódà ńgbà náà lọ́hùn, gómìnà fúnra ara ẹ̀ ó lọ rèé yọjú síbẹ̀, ó sì ṣàbẹ̀wò sí wọn, ó bá wọn kẹ́dùn pẹ̀lú ìlérí pé ah, òun ò rí i pé wọ́n ṣe bíríìjì ọ̀hún kójò míì kó tó tún bẹ̀rẹ̀. Ṣé kí n má tàn yín, ẹ̀yin alára wa, ẹ̀ ń bá dé agbègbè Úreje Láàárọ̀ yìí lójú ọ̀nà Federal Poly nílùú Adó Èkìtì yóò mọ jóyàgí ní yòdò tí ó sì mọ gbóṣùbà káre fún Káyọ̀dé Fáyẹmí, torí pé bíríìjì ọ̀hún, ẹ má jẹ́ ìtàn yín o, wọ́n ti ṣe é, àmọ́ wọn tí ì ṣí, torí pé ó ní iye ọjọ́ tó yẹ ó lò kó ba lè gbẹ dáadáa ni kó lè tọ́jọ́. Gómìnà lòun ò fẹ́ kí wọ́n kẹ́nìkan kan ó ṣiṣẹ́ ẹ̀rẹ̀ ẹ̀rẹ̀ nípínlẹ̀ Èkìtì, wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ tó jẹ́ pé yóò ṣe é mú yangàn. Àdúpẹ́ àdúpẹ́ pẹ́ òkun o ẹ̀yin alára wa, torí pé láìpẹ́ láì jìnnà tí wọ́n bá yìí ṣí, gbogbo ẹ̀yin tẹ́ wà ní òkè Úreje lọ́hùn-ún, ẹ̀yin náà ẹ̀bọ́ ayé. Àdúpẹ́ àdúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ gómìnà lẹ́ẹ̀kan sí. Iṣẹ́ civic center, ìyẹn ilé àwòdámi ẹnu tí ó jẹ́ pé ó jẹ́ ti ìgbàlódé tó ń bẹ ní Fàjúyì nílùú Adó Èkìtì, ṣé kí n má tàn yín, iṣẹ́ tó wà ń bẹ̀ ó ti dé ìdá 90, ìyẹn 90%. Ṣẹ̀rí pé díẹ̀ ló kù kó parí, lẹ́yìn tí gómìnà tó fi wá ń dá gbogbo aráàlú lójú wípé ẹ wo ẹ mọ́ mi kàn, nígbà tí ó bá ìdínú oṣù kẹwàá ọdún tá a wà yìí, civic center tí ń bẹ ládó yóò di ṣíṣí. À ń rè kó, à ń rè Ìbàdàn, à ń sá lọ sí Pọ́tà, à ń rà Àbújá lọ rèé wo nǹkan kan kò ní í sí mọ́, torí pé nípínlẹ̀ Èkìtì Ọlọ́run ti ṣe tiwa fún wa ń bẹ̀. Ẹ̀já jọ lọ rèé wo ọjà ọba ultramodern market tí ń bẹ nílùú Adó Èkìtì náà. Ẹ mọ́ gbàgbé pé ìjọba àná ló bẹ̀rẹ̀ ọjà yìí lóòótọ́, torí nǹkan tí ìbá ṣe ti gómìnà kì í kò ní náwó sí pé tòun ni, yóò sì gbóríyìn fáwọn tó bá yọ ó gbóríyìn fún. Ìjọba àná ló bẹ̀rẹ̀ ọjà ọba ultramodern market, ṣùgbọ́n kí n má tàn yín, ìdá 50 péré ni wọ́n bá dé ńgbà náà. Ṣe sì mọ̀ pé ìjọba típele kan bá lọ, ìmíì ń bọ̀. Òun ni Káyọ̀dé Fáyẹmí ń lọ iṣẹ́ o, torí pé ó tẹ́wọ́ gba ọjà yìí, ó sì bẹ̀rẹ̀ sí ní ṣe é. Láàárọ̀ yìí mo láyọ̀ láti sọ fún yín o pé iṣẹ́ ó ti dé ìdá 80, ìyẹn 80% lórí ọjà ọba ultramodern market, eléyìí tó jẹ́ pé kódà nílẹ̀ káàárọ̀ òjíire kò fẹ́ẹ̀ sírú ẹ̀, ká má tanra wa. Iṣẹ́ náà ń lọ lórí pápákọ̀ òfurufú akẹ́rù tá à ń pè ní cargo airport. Iṣẹ́ ń lọ lọ́wọ́ ń bẹ̀ ẹ̀yìn alára wa. Gómìnà ní iṣẹ́ pápákọ̀ òun gan yóò tiẹ̀ parí kó tó di pé ìṣàkóso òun lọ́dún 2022 kó tó tẹnubodò, pé iṣẹ́ ó parí ń bẹ̀. Ṣẹ̀rí pé gómìnà tó láfojúsùn rẹ ni. Ẹ bá ń ká lọ ẹ̀yìn alára wa, ẹja ká lọ rèé wo ọ́fíìsì òṣìṣẹ́ ìjọba èyí tó wà ní secretariat ńbàdàn nílùú Adó Èkìtì. Ọ́fíìsì tí ń bẹ ní secretariat Adó tá à ń sọ yìí, gómìnà Káyọ̀dé Fáyẹmí ó ń kọ́ pé àníṣe á parí ẹ̀. Àwọn òṣìṣẹ́ ń dúró sábẹ́ igi, òun ò fẹ́ rí wọn bẹ̀. Àwọn òṣìṣẹ́ wọ́n ń dúró káàkiri, wọ́n ń dúró gògògò pé ń kò jọ́, ọ́fíìsì oníkálukú ni ó wà. Gómìnà Káyọ̀dé Fáyẹmí ó sì ń ṣiṣẹ́ takuntakun láti rí i pé ó rí bẹ́ẹ̀. Onígbà tí ó bá ìdínú oṣù kẹwàá ọdún 2022, pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run ọba ìdùà, yóò di ṣíṣí fáwọn òṣìṣẹ́ ọ̀hún. Governors Lodge, ìyẹn ilé tí gómìnà tí yóò mọ̀ dé sí tí ń bẹ nílùú Èkó, ṣe mọ́tàn yín, àtúnṣe ti bá tíṣẹ́ ọ̀hún gan tó ti parí ń bẹ̀. Káyọ̀dé Fáyẹmí ti parí iṣẹ́ ń bẹ̀. Èkìtì House, eléyìí tó jẹ́ ilé ìpínlẹ̀ Èkìtì tó wà nílùú Àbújá, báwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan bó ṣe ń nínú sílùú Àbújá, Èkìtì ò sì ní gbẹ̀yìn níbi nǹkan tó dáa. Èkìtì House l'Àbújá, ẹ̀yìn alára wa, iṣẹ́ ń lọ kíkankíkan ń bẹ̀ tó jẹ́ pé láìpẹ́ láì jìnnà àwa náà ó lè tọ́ka pé ilé wa rèé l'Àbújá. Níṣẹ́ ni gómìnà Káyọ̀dé Fáyẹmí tó sì ń ṣàbẹ̀wò àìròtẹ́lẹ̀ kódà sáwọn ibi tí iṣẹ́ àkànṣe wọ̀nyí tó ti ń lọ lọ́wọ́ nípínlẹ̀ Èkìtì. Gómìnà ń lu gbogbo àwọn agbaṣẹ́ṣe ọ̀hún, ó lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu pé iṣẹ́ tí wọ́n tiẹ̀ ń ṣe ó dáa, ó ń tẹ̀ wọ́n lọ́rùn, kán dákun kán mọ́ yẹsẹ̀ lórí gbogbo ẹ̀. Ẹ̀yin alára wa, ṣe rí i pé Fáyẹmí ṣe bẹbẹ nípínlẹ̀ Èkìtì ní báyìí. Ẹ̀yin alára wa, ó yá, ẹ bá ń ká lọ o, mò ń bọ̀.
Iṣẹ́ ń lọ kíkankíkan láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Bóyá kásọ̀ ọ̀gbẹ́ di ìgboro. Kásọ̀ gbó di ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó. Ẹbí mọ́ wọn ọmọdé wa. Ó kọ́ra ìlú mọ́ra o. Kò tún kóyà àwọn obìnrin kéré.
Tó ibi à ń lọ ńlá dé o, ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Èkìtì. Ó yá, ẹ̀yin alára wa, aré tètè, ẹ bá ń ká lọ síjọba ìbílẹ̀ Ìjẹ̀rò lọ́sẹ̀ yìí, níbi tí ọ̀nàrẹ́bù Olúrọ́pò Emmanuel Ige títí ń ṣe alága. Òdú ni ọ̀nàrẹ́bù Rọ́pò Ìgè nínú òṣèlú, kì í ṣe àìmọ̀fólókò, torí pé òjò ti ń pagún bọ̀ ọjọ́ pẹ́. Olóṣèlú ẹsẹ̀ kùkú, ó mọ tilé, ó mọ toko, ó mọ tìbútòrò ìjọba ìbílẹ̀ Ìjẹ̀rò.
Níbi tí ti ń ṣalága. Ìgbèríko tí ò mọ̀ kò tí ì sí níjọba ìbílẹ̀ Ìjẹ̀rò. Ọ̀nàrẹ́bù Rọ́pò Ìgè ó mẹ̀tò, ó mẹ̀tọ́, kódà ó mẹ̀tọ́, ó tún mẹ̀tò. Ṣé má tàn yín? Ẹni tí yóò bá wá pẹ̀gàn àjànàkú òun ni ó pé òun rí nǹkan fìrí o. Ẹ̀yin alára wa, torí pé tá a bá rẹ́ ni ẹja àjọ panupọ̀ pa rẹ́ ni. Ìdí àṣàmọ̀ mi láàárọ̀ yìí òun ni wípé Fáyẹmí ń ṣe bẹbẹ nípínlẹ̀ Èkìtì. Rọ́pò Ìgè tí ń ṣe alága ìjọba ìbílẹ̀ Ìjẹ̀rò, òun náà ń wo àwòkọ́ṣe gómìnà Káyọ̀dé Fáyẹmí. Òun ló mú túbọ̀ tẹramọ́ṣẹ́ tó sì ń ṣiṣẹ́ takuntakun níjọba ìbílẹ̀ Ìjẹ̀rò. Ọmọ àjànàkú kan kì í yàrá, ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ni ó padà jọ. Ẹ̀yà lára wa. Ní kété tí ọ̀nàrẹ́bù Rọ́pò Ìgè tó dórí àléfà, ìyẹn nínú oṣù kínní ọdún 2020 tá a wà yìí, ló bẹ́lẹ̀ tó sì bẹ́ arẹ́, iṣẹ́ ló bẹ̀rẹ̀ sí ní ṣe. Ṣe mọ̀ pé ó ti mọ̀ nǹkan tí ó ṣe fún àwọn ọmọ ìjọba ìbílẹ̀ Ìjẹ̀rò tẹ́lẹ̀, tí gbé ayé wọn tí ó tún padà bẹ́ súẹ́, tí ó padà sùn ju tàtẹ̀yìnwá. Olóṣèlú tó mọ̀ tinú tẹ̀yìn ẹsẹ̀ kúkú ni. Ó bẹ̀rẹ̀ ìgbésẹ̀ líla ojú ọ̀nà àti àtúnṣe sáwọn tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹjá jọ lọ rèé wo agbègbè Ìgbàmítòrò residential extension nílùú Ìjẹ̀rò, àwọn àtúnṣe sí ojú ọ̀nà ìlú Ìkóró Èkìtì. Tẹ́ bá wọlé lọ rèé wo agbègbè tí à ń pè ní Olúlùpẹ́ nílùú Ìjẹ̀rò Èkìtì, rigidi báyìí lórí, torí pé ọ̀nàrẹ́bù Rọ́pò Ìgè ó ti ṣiṣẹ́ ń bẹ̀. Ẹ̀yin tí kóró ẹ̀ṣọ́ ọ̀bẹ̀ ẹ̀ kó ojúmọ́lẹ̀ kan sí láàárọ̀ yìí. Ọ̀nàrẹ́bù Rọ́pò Ìgè ó ṣe àtúnṣe ìyẹn sójú ọ̀nà ìlú kún ó sí Ìpótì Èkìtì, àtúnṣe ojú ọ̀nà eléyìí tó ti bàjẹ́ lókè ọ̀rọ̀ lọ sí Ìrókò. Àárín kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ láàrin ìlú méjèèjì tá à ń sọ yìí, ẹ̀ ń bá gbé mọ́tò wọbẹ̀ yóò lọ rí padà wá janwé tí ó bá gbé kúrò ńbẹ̀ ni, kó tó di pé ọ̀nàrẹ́bù Rọ́pò Ìgè ó rí ó ní á níjọba ìbílẹ̀ tóun ti ń ṣalága, irú eléyìí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ ńbẹ̀. Ó sì gbé katakata lóòótọ́, ó lọ rèé ṣiṣẹ́ ńbẹ̀. Tẹ́ bá gbàbẹ̀ ní ìsìn, ó ṣeé ṣe kẹ́ mọ́ béèrè pé àbẹ́ ẹ̀ tí ìdókè ọ̀rọ̀, àbẹ́ ẹ̀ tí ìdéroko ni, torí pé iṣẹ́ ti yàtọ̀ ńbẹ̀. Ẹ̀yin alára wa, ṣẹ̀wárí àwọn agbègbè yìí ńlágbára òjò ló ti bàjẹ́ tó sì ń fa ìnira fáwọn èèyàn bẹ̀. Ọ̀nàrẹ́bù Rọ́pò Ìgè, ìyẹn alága ìjọba ìbílẹ̀ Ìjẹ̀rò, lòun òun ti dé láti wá rọ́pò ìnira pẹ̀lú ìrọ̀rùn àti ìdẹ̀ra fáwọn ọmọ ìjọba ìbílẹ̀ Ìjẹ̀rò. Rọ́pò padà rọ́pò, inú gbogbo àwọn ọmọ ìjọba ìbílẹ̀ Ìjẹ̀rò ló sì ń dùn, orin ayọ̀ lóníkálukú wọn ń kọ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ìjọba ìbílẹ̀ Ìjẹ̀rò ń ló pààlà pẹ̀lú ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣé kí n má tàn yín, lásìkò òfin kónílé ó gbélé fún ti COVID-19 yìí, alága Rọ́pò Ìgè ó gbé àwọn ìgbìmọ̀ òṣìṣẹ́ aláàbò kalẹ̀ láti rí i pé kò sí ẹnì kankan bó tilẹ̀ wò ó mọ́ tí yóò wọlé sí ìpínlẹ̀ Èkìtì, ìyẹn láti ààlà tí ń bẹ láàrin ìjọba ìbílẹ̀ Ìjẹ̀rò àti ìpínlẹ̀ Ọ̀ṣun tóun ti ń ṣalága, torí pé digbí ni ọ̀nàrẹ́bù Rọ́pò Ìgè àárọ̀ kùtù ni ó ti gbé chíà ní ọ̀rọ̀ rẹ̀ jókòó sẹ́nu ọ̀nà àbáwọlé yìí pé àníṣe ẹ̀ lè wá kó àràjẹ wá bá wa nípínlẹ̀ Èkìtì kan wá pé bolẹ̀ gbà wọlé kan níjọba ìbílẹ̀ Ìjẹ̀rò tòun kò ṣeé gbọ́. Ó ṣiṣẹ́ takuntakun ẹ̀yìn alára wa lórí èyí. Lóòrèkóòrè sì ni alága ìjọba ìbílẹ̀ Ìjẹ̀rò ọ̀hún, ọ̀nàrẹ́bù Rọ́pò Ìgè, ló lọ rè ń ṣe àbẹ̀wò sáwọn agbègbè tọ́rọ̀ kàn. Bẹ́ẹ̀ ló ń ṣèpàdé pẹ̀lú àwọn olórí agbègbè pé ẹ dákun bàbá ìyá wa, ẹ jájọ mójútó, ẹ jájọ ṣe. Bọ́rọ̀ ṣe rí rèé o ẹ̀yin alára wa. Mo sọ lẹ́ẹ̀kan sí, mo ní olóṣèlú èyí tó fẹ́ràn aráàlú dénú ni ọ̀nàrẹ́bù Rọ́pò Ìgè. Ipa ribiribi tó sì ń kó lásìkò COVID-19 yìí kò lẹ́lẹ́gbẹ́ o. Ìjọba ìbílẹ̀ Ìjẹ̀rò wọ́n lọ rèé ra àwọn ohun èlò ìfọwọ́, wọ́n ra ọṣẹ, wọ́n ra omi apàrùn, kódà wọ́n tún lọ rèé ra ẹ̀rọ tí ń ṣàyẹ̀wò fara gbígbóná, ìyẹn infrared thermometer lọ́pọ̀ yanturu. Wọ́n lọ rèé ra gbogbo àwọn nǹkan tó jẹ́ pé a lè lò láti dènà ìtànkálẹ̀ àrùn COVID-19 níjọba ìbílẹ̀ Ìjẹ̀rò. Ó wá bẹ̀rẹ̀ sí ní pín sáwọn ilé ìwòsàn, ó pín sáàfin, ó pín sáàrin ìjà, àwọn ibùdókọ̀, ọ̀dọ̀ àwọn ọlọ́kadà, ó pín fún gbogbo àwọn ilé iṣẹ́ ìjọba yíká ìjọba ìbílẹ̀ Ìjẹ̀rò. Ìyẹn nìkan kọ́, Ọ̀nàrẹ́bù Rọ́pò Ìgè tún pín oúnjẹ àti àwọn nǹkan dẹ̀rùn fáwọn tó kù díẹ̀ káàtó fún níjọba ìbílẹ̀ Ìjẹ̀rò. Ó sì pé ojú àwo ńlá wo fi ń gbọbẹ̀, torí pé ọ̀nàrẹ́bù fúnra ara ẹ̀, ìyẹn Rọ́pò Ìgè, òun lọ́rọ̀ ẹ̀ mójútó bí wọ́n ṣe ń pín pẹ́ dákun, àwọn tó yẹ pín fún rèé, àwọn tó yẹ pín fún rèé, ìyẹn àwọn tó kù díẹ̀ káàtó.
Bí wọ́n sì ṣe ṣe rèé tí gbogbo àwọn èèyàn tí wọ́n ń dunnú. Ẹ wò ó, ẹ tí ì gbọ́n kankan, ẹ̀yin alára wa, mò ń bọ̀ o.
Fáyẹmí ṣe bẹbẹ lẹ́kìtì. Ẹ wo bó ṣe ń ṣe. Ìrọ̀rùn ti dé. Ẹni tí ìlú Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹbẹ o. Fáyẹmí ṣe bẹbẹ lẹ́kìtì. Ó ń ṣe bẹbẹ, ó ń ṣe bẹbẹ.
Tó alága ìjọba ìbílẹ̀ Ìjẹ̀rò, torí pé ìjọba ìbílẹ̀ ọ̀hún ni mò ń mú wá sórí ètò Fáyẹmí ṣe bẹbẹ láàárọ̀ yìí. Ọ̀nàrẹ́bù Rọ́pò Ìgè ó tún ṣe àtúnṣe ìyẹn sí ọjà Ìgbàmítòrò nílùú Ìjẹ̀rò Èkìtì. Ọ̀nàrẹ́bù Rọ́pò Ìgè tó fẹ́ràn gómìnà Káyọ̀dé Fáyẹmí àti gbogbo àwọn iṣẹ́ takuntakun tó ń ṣe nípínlẹ̀ Èkìtì, ó ń wo àwòkọ́ṣe gómìnà fún ìdàgbàsókè ẹsẹ̀ kùkú nípa líla àwọn ọ̀nà sáwọn ìgbèríko yíká ìjọba ìbílẹ̀ Ìjẹ̀rò. Ṣé kí n má tàn yín, Ọ̀nàrẹ́bù Rọ́pò Ìgè ó la ọ̀nà láti odò Ọwá lọ sí Abídóyè, Abídóyè lọ sí Baba Orí Òkè, Baba Orí Òkè lọ sí Jẹmújẹmù, Jẹmújẹmù lọ sí Ọ̀fálẹ̀, tó fi lọ rèé kan ààlà ìpínlẹ̀ Èkìtì àtọ̀ṣun. Ṣẹ́yìn náà rí i pé alága tó mọ̀wọ́ wẹ̀ rèé, tó sì mọ gbogbo àwọn nǹkan tí àwọn aráàlú tó nílò. Bákan náà ni Ọ̀nàrẹ́bù Rọ́pò Ìgè ló tún lọ rèé fa ojú ọ̀nà láti Ọ̀fálẹ̀ dé Ayégún. Ó fa láti Ayégún lọ sí Àbà Ọmọlẹ́wà, ó gbéra láti Àbà Ọmọlẹ́wà ó lọ sí Abógi, ó kúrò ńbẹ̀ tán, ẹ̀yìn alára wa, ó mọ̀ tún lọ sí Òyìkáká. Ṣẹ́ni bó ṣe ń là á, ó là á láti Òyìkáká tó fi lọ kan junction Òkè Ìlá nípínlẹ̀ Ọ̀ṣun. Ṣẹ́ni pé Ọ̀nàrẹ́bù Rọ́pò Ìgè ó ń ṣe bẹ́bẹ́, ó sì ń wo àwòkọ́ṣe gómìnà Káyọ̀dé Fáyẹmí. Ìyẹn òun nìkan kọ́, ẹ̀yìn alára wa, ó tún gbéra láti ọ̀nà Àríyọ̀ lọ sí Ọba Ńlá. Ó fa láti Ọba Ńlá, ó fa gbogbo ojú ọ̀nà tí ń bẹ ń bẹ̀ pé àníṣe ó gbọ́dọ̀ ṣe é rìn. Àrà lọ sí ẹ̀ka mẹ́ta, àwọn náà rọ́wọ́jà ìjọba ìbílẹ̀ Ìjẹ̀rò lábẹ́ alága Ọ̀nàrẹ́bù Rọ́pò Ìgè. Ọ̀nàrẹ́bù Rọ́pò Ìgè tún ṣe ọ̀nà láti Ìjẹ̀rò lọ sí Àmú. Ọ̀nàrẹ́bù Ìrọ́pò Ìgè gbéra o lọ sí ìlú Ìkòrò Ẹ̀ṣọ́ Ọ̀bẹ̀ láti lọ rèé ṣe ojú ọ̀nà tí ń bẹ láà nílùú Ìkòrò, Ìkòrò Ẹ̀ṣọ́ Ọ̀bẹ̀ lọ sí Àbá Sàkóró. Ó gbéra láti Kájọlà, ó tún lọ sí Ṣòṣó, láti Ṣòṣó ń lọ ìlọdí Àràpàtẹ́. Àwọn wọ̀nyí wọ́n jẹ́ oríko tí ń bẹ nílùú Ìkòrò Èkìtì. Gbogbo ẹ̀ ló lọ rèé fá pẹ́sẹ̀ àwọn àgbẹ̀ wọ́n gbọ́dọ̀ máa ṣiṣẹ́ kán sì máa rọ́nà rìn. Ẹ wò ó, mélòó mo fẹ́ kà nínú eyín Adípèlé fún 30 ìṣẹ́jú lórí ètò yìí. Èyí ni màá sáré fi sí ojú òpó lẹ̀ fún kékeré èyí tó jẹ́ pé ẹ gbọ́, torí pé nǹkan tí Ọ̀nàrẹ́bù Rọ́pò Ìgè tó ṣe ó pọ̀ púpọ̀, ṣùgbọ́n tọ́gbọ̀n ìṣẹ́jú ò tó fún mi láti ka gbogbo wọn, mo ṣe mú péréte wá. Ó yá, torí ẹ̀rí jẹ́ kí n nìṣó, màá sáré gba ìpè méjì sí mẹ́ta látọ̀dọ̀ àwọn ará ìjọba ìbílẹ̀ Ìjẹ̀rò. Ẹ dákun, ẹ jẹ́ kó jẹ́ ìjọba ìbílẹ̀ Ìjẹ̀rò wọn ò ti pè mí pé lóòótọ́ ni àbírọ́, tí má sì parọ́ ẹ jẹ́ wo ó já mi. 08065226145. Ẹ̀ ló, ẹ káàárọ̀ o. Ẹ mà káàárọ̀, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o. Ah, èyí ń ti rè. 08065226145. Ẹ̀ ló, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o. Orúkọ yín o. Ẹ dákun, gbogbo nǹkan tí mo ní Ọ̀nàrẹ́bù Rọ́pò Ìgè ṣe yìí, bó lẹ ṣe rí sí? Hello. Ah, iye òun ti rè. Hello, ẹnìkan tún ti wà ń bí. Hello, ẹ káàárọ̀ o. Ẹ mà káàárọ̀, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Ẹ bá káàárọ̀, mò ń pè láti ìlú Ìjẹ̀rò.
Ẹ ṣeun, ó yá.
Ẹ pẹ̀lẹ́ sà.
Àdúpẹ́ o. Gbogbo nǹkan tí mo ní Ọ̀nàrẹ́bù Rọ́pò Ìgè ṣe yìí.
Alága wa Ìjẹ̀rò local government, ọ̀nà Rọ́pò Ìgè, iṣẹ́ takuntakun tó ń ṣe ó ń wa lórí, nítorí pé ní ìjọba tó kọjá irú eléyìí ṣùgbọ́n máa ń dùn nítorí pé ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nínú ìjọba tí Rọ́pò Ìgè ń ṣe lọ́wọ́lọ́wọ́ ní ìjọba ìpínlẹ̀ local government.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Inú wa dẹ̀ ń dùn, ọ̀nà tá a ti gbà láti bí ọdún 16 sẹ́yìn káàrí gbà, òun náà bá wa ṣe.
Ọ̀dà, ẹ ṣe, mo ti yọ nǹkan tí mo fẹ́ yọ ńbẹ̀ torí pé èrò pọ̀ lójú òpó. Hello, orúkọ yín o. Ẹ ṣeun, ó yá, ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí.
Adúpẹ́ lọ́wọ́ alága wọn try, wọ́n gbìyànjú fún Ọlọ́run yóò máa ràn wọ́n lọ́wọ́.
Àmín. Ìyẹn túmọ̀ sí pé gbogbo àwọn nǹkan tí mo kà á lẹ̀ pé wọ́n ṣe yìí ló ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe, àdúpẹ́ nǹkan tí mo.
Irọ́ bẹ́ẹ̀.
Ṣúgàjà ṣúgàjà, mo ti yọ nǹkan tí mo fẹ́ yọ ńbẹ̀. Ṣúgàjà, 08065226145. Ẹ̀lú ẹlòmíì tún ti wà ń bí. Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ láti kóró ni o.
Orúkọ yín o. Ẹ̀lú, orúkọ yín?
Orúkọ mi ni Kúnlé Adéọ̀sùn láti Kóró.
Ó dà, ó yá, ọ̀rọ̀ rẹ gbọ́ lórí Fáyẹmí ṣe bẹ́bẹ̀.
Ọ̀gá ọgbà ẹ̀wọ̀n báyìí gan o, báwọn kó ìgè wọn náà gbìyànjú nílùú Ìkòrò torí ọ̀nà tèmi dúró tó yẹ pé mọ́tò gbà láti fi ọdún 2. Mọ́tò tí ń pa ní ìsìn báyìí, wọ́n ti bá àwọn dẹ̀ ti fi délé díẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Pẹ́ lọ́dọ̀ wọn o.
Ẹ ṣe, kéékèèké ni.
Tó yẹ pé àwọn èèyàn ò ní fẹ́rẹ̀ ṣẹ̀ gbàbẹ̀ gan tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní àti bí ọdún 2 báyìí, àwọn èèyàn ti ń gbàbẹ̀ báyìí. Tó yẹ pé ó fẹ́ ti wà pé.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ jẹ́ kí n tún gba ẹlòmíín láàyè kó tó di pé mo tàtà pínṣẹ̀. 08065226145. Ẹni ọ̀hún rèé. Ẹ̀ ló, ẹ mà káàárọ̀, orúkọ yín o, orúkọ yín àti bí tẹ́ ti ń pè. Kí lẹ pè é? Láti Abídóyè.
Bẹ́ẹ̀ àdúgbò ọ̀nàrẹ́bù wa ó ti pa ní 4 years, 5 years tó gbà ọ̀nà wa. Nígbà tó ní bàbá ọ̀nà tó yẹ pé ọ̀nà yìí ní àgbàbẹ̀ ní láti ẹ̀ àjìyà bẹ́ẹ̀ tó jẹ́ pé a ò lè kọ́ ọ̀kan ojú ikọ̀ fún abẹ́ tí tó dànù ní. Nígbà tálágà yìí pé ó tẹ̀lé olóòmọ ọba sọ̀rọ̀ ó dẹ̀ bá sọ̀rọ̀ tó yẹ pé àrùn bẹ̀rẹ̀ tó yẹ pé àdúgbò ọmọ ọlọ́run bá tún wọn tẹ̀síwájú wa.
Àmín, ẹ ṣeun. Ah, ẹ ṣeun. Ẹ wò ó, èrò pọ̀, ṣùgbọ́n wọ́n ní ṣógí báyìí ń lọ bẹ̀ oge. Ìyẹn túmọ̀ sí pé gbogbo nǹkan tẹ́ bá gbọ́ lórí ètò Fáyẹmí ṣe bẹ́bẹ̀ yẹn alára wa, àní àní ò sí ń bẹ̀, ẹ lè bá irọ́ bó tilẹ̀ wò ó mọ, torí pé Káyọ̀dé Fáyẹmí òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ nǹkan lòun náà. Ah, mò ń bọ̀ ẹ̀yìn alára wa o.
Tọ́jú àwọn arúgbó ẹbí mọ́ wọn ọmọdé wa. Ó kọ́ra ìlú mọ́ra o, kò tún kóyán àwọn obìnrin kéré. Ìdàgbàsókè ìlú wa lẹ́kìtì ló jẹ́ Fáyẹmí lógún. Fáyẹmí ṣe bẹ́bẹ́. Ó ṣe bẹ́bẹ́. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ìrọ̀rùn ti dé. Ìrọ̀rùn ti dé. Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹ́bẹ́. Ṣe bẹ́bẹ́. Ṣọ̀rọ̀ Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Kó tó di pé mo parí ètò tòní, ẹ̀yin alára wa, etí tó bá gbọ́ lọ ó di dandan kó gbá bọ̀, torí pé lọ́sẹ̀ tó kọjá nèrèlú Bísí Fáyẹmí tí ń ṣe ìyàwó gómìnà ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ṣayẹyẹ ọjọ́ òbí. Mo sì ṣí ojú òpó lẹ̀ lórí ètò yìí àtẹlẹ́yìí tí mo ṣe ní Ayọba FM 95.1, níbi táwọn kan ti pè wọlé tí wọ́n sì ṣàdúrà fún Erelú, tí mo sì sọ fún wọn pé wọ́n láǹfààní láti gba ẹ̀bùn èyí tí Èrèlú Bísí Fáyẹmí tó ní ń gbé fún wọn. Ẹ̀yin alára wa, ọjọ́ Monday ni wọ́n wá sọ́fíìsì gómìnà tí wọ́n wá pàdé olóòtú ètò Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Gbogbo wọn pátá ni wọ́n sì láǹfààní láti gba ẹ̀bùn eléyìí tó jẹ́ pé wọ́n ní a gbé fún wọn. Torí ẹ̀rí jẹ́ kí n nìṣó àwọn èèyàn ọ̀hún, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ o.
Orúkọ mi ni Olúwàgbòmí Àníkẹ́ láti ìlú Igbólé Ìdó-Òsì Local Government.
Kí lẹ wá ṣe bí láàárọ̀ yìí?
Àwọn gbẹ̀bùn lọ́wọ́ ìyá wa, Mother General Erelu Bisi Fáyẹmí, the First Lady of Ekiti State.
Orí ètò wo lẹ ti gba ẹ̀bùn yìí àti báwo lẹ ṣe rí ètò ọ̀hún gan sí?
Ètò yẹn, ètò Fáyẹmí ṣe bẹbẹ, nítorí pé inú mi dùn pé irú nǹkan báyìí tọ́ sí mi. Mo dẹ̀ rí pé ètò yẹn, wọ́n fi gbé ọlọ́lá wa lárugẹ àtìyàwó wọn, nítorí pé ohun dáradára ni wọ́n mú wá sí ìpínlẹ̀ Èkìtì. Láti ìgbà tí Èkìtì ti wà, àwọn òrírù kan báyìí rí pé ká máa fún wọn tó ṣe léyìí á ṣe ìgbà ọdún láyé, nítorí pé nígbà Fáyẹmí àkọ́kọ́, mo bá wọn benefit ní MDG tó jẹ́ pé wọ́n fún wa ní 100,000 pé ká lọ fi dá nǹkan ṣe. Lágbára Ọlọ́run, àtún lọ bá wọn ní Àbújá fún president pé àwọn ọmọ Èkìtì náà àdébí gíga lágbára Ọlọ́run. Mo dẹ̀ gbàdúrà fún ìyá wa Erelú Bísí Fáyẹmí pé bí wọ́n ṣe ṣe first lady lẹ́kìtì o, wọ́n sì ń bọ̀ wá ṣe bẹ́ẹ̀ ní Nàìjíríà lágbára Ọlọ́run.
Orúkọ yín àti bí tẹ́ ti ń pè tẹ́ ti.
Orúkọ mi ni Àníkẹ́ Olúwàgbòmí láti ìlú Ìpólé.
Orúkọ mi ni Mrs Ọlọ́fintóyè láti ìlú Adó Èkìtì. Mo dúpẹ́ lọ́wọ́ ìyáàfin Erelú Bísí Fáyẹmí fún oore ribiribi tó ń ṣe látìgbà tó ń ti dé orí àlééfà yìí. Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tó múnú wọn dùn kò ní dìbànújẹ́ fún wọn, torí nígbà yẹn náà bá ṣe gbé gáàsì fún mi náà ní tí mò ń jàǹfààní ẹ̀, tínú mi ń dùn. Gbogbo ìgbà tí mo bá ti ń lo gáàsì yẹn báyìí, nínú mi máa ń dùn, mo máa ń súre fún wọn. Gbogbo nǹkan rere tọ́lọ́run ti ṣe fún wọn, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ lágbára Ọlọ́run.
Orúkọ mi ni Fọlákẹ́ Owólabí láti Omiṣàjàlá nílùú Adó Èkìtì. Mo fa àsìkò yìí dúpẹ́.
Ṣé kí n má tàn yín? Tó fún àlàyé àti ìmọ̀ràn, Ìyẹn lórí ètò Fáyẹmí ń ṣe bẹbẹ. Ẹ lè fi text message ẹ fi ṣọwọ́ ìyẹn sí 08157602100, 08157602100. Gbóyèga Àjàyí ló lóòtú ètò Fáyẹmí ń ṣe bẹbẹ. Ọláwálé Àṣàkẹ́ lorúkọ tẹ̀mí ń jẹ́. Mi fi yín lẹ̀ sínú ìbànújẹ́, mi sì ní bá yín nínú ìbànújẹ́. Ǹjẹ́ títí ọjọ́ 8 tẹ́tún láǹfààní láti pàdé mi nìkan nìyí, ọjọ́ Sátidé, ẹ̀já jọ pàdé Láyọ̀bá FM 95.1. Ire o.
Àgbẹ̀ ń roko bọ́dún dé, oníṣòwò tàtà jèrè lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Iṣẹ́ ń lọ kíkọ́kíkọ́ láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Bóyá kásọ̀ ọ̀gbẹ́ di ìgboro. Kásọ̀ gbó di ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó. Ẹbí mọ́ wọn.
Àárín obìnrin.